Dúdú Yẹmí jẹ́ ọ̀rẹ́ ará àdúgbò. Dúdú Yẹmí jẹ́ ọ̀rẹ́ ará àdúgbò. Ẹ̀bá jẹ́ àṣeré ìbílẹ̀ wa o. Ṣẹ̀kẹ́ ń tẹ̀tẹ̀ eré tìyà ò ẹ̀yà wá wòran. Ṣẹ̀kẹ́.
Ọmọ tó o, ọmọ tó o, ọmọ tó o, ọdún mẹ́ta ọ̀dọ́ ọmọ àfìdíjọ́ rẹ̀, ọdún ọ̀dọ́ ọmọ. Àwa ti dúpẹ́ pé Ọlọ́run ò tójú tì mí. Ẹ kú kàlẹ́, ẹ kú àfìdíbalẹ̀ ní káàní gbogbo ní pátápátá mo kí. The Nigerian Institution of Safety Engineers. Àwọn náà wà tàbí lọ́wọ́. Pé ká mọ̀ sí ẹ̀dára wa gẹ́gẹ́ bá a ti mọ̀ wípé ojú tẹ́ rí yẹn, òun lọ́lọ́kan fi ń ṣọ́rí. Àbọ̀ ara ẹni náà sì rí ìwọ̀n òun làbò òlu. Wọ́n ní bẹ́ẹ̀ bá fẹ́ kọ́lé, kẹ́ ẹ pé àwọn akọ́ṣẹ́mọṣẹ́ kọ́ bá ń kọ́lé yín. Torí ó méjì kọ́, torí ààbò ti yín, fáǹfààní ti gbogbo àwọn yòókù ni. My neighbor is an engineer, my neighbor is an architect. Ìyẹn ò sọ pé wà certified láti kọ́lé yín. Ẹ máa rán wọn lẹ́yìn tí wọ́n kọ́ ẹ̀yìn ọdún 10, ilé ti wó. Kò wá tún ní wọ́n pará lé lásán, àtúwọ́ pará àlù. Ẹ jọ, wọ́n ní ká ṣe kíákíá, ká máa ṣe aláàbò lórí ara wa. Ká ṣe ohun tó tọ́ tó yẹ. Tó o bá wa mọ́tò lójú pópó, wọ́n ní o máa obey safety traffic. Wọ́n máa obey traffic law. Wọ́n ní ẹ má gbọ́mọ kékeré síwájú mọ́tò tẹ́ ẹ bá wa mọ́tò. Protect minors lórí tí wọ́n kọ. Wọ́n ní ká take safety precautions. Ká sọ safety, ká sọ di culture. For a sustainable engineering nípínlẹ̀ Ọ̀yọ́ wa kó lè bá a dá àjùmọ̀ṣe gbogbo wa ni. The change begins with you. The change begins with me. Ẹ jẹ́ ká ṣe ohun tó tọ́, ká ṣe ohun tó dára. Káyọ̀ lè yẹ wá, kíkà ó lè dẹ̀rọ̀ fún gbogbo ohun tó wà. Ẹ wá wá ẹsẹ̀ ẹjọ́. Ẹ wá wá ẹsẹ̀ ẹjọ́. Ẹ wá wá ẹsẹ̀ ẹjọ́.
Adúgbò. Safety first. Safety first. If it's not safe, thank you.